Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. On News Update this evening, the Senate has asked President Bola Tinubu to direct the immediate dredging of River Niger and Benue as part of preventive measures against flooding. It also while directing the National Emergency Management Agency, NEMA, to immediately reach out to affected community and provide relief materials to victims and ask the president to facilitate dredging of both rivers. In the 2025 budget, the upper chamber equally asked the Federal Roads Maintenance Agency, FERMA, to intervene in the rehabilitation of Zua, Jigigalab and Baladega Bridge and mandate the Committee on Legislative Compliance to ensure NEMA, FERMA carried out its resolution. Recall that early this year, the Senate had an emergency session equally resolved to facilitate the inclusion of the dredging of River Niger and Benue and other rivers projects in the 2024 Appropriation Bill. Meanwhile, the Independent National Electoral Commission has presented certificates of return to Ondo Governor-elect Lucky Aiyedatiwa and his deputy Adelami Olayide. The certificates were handed over in Abuja today by the Supervisory National Commissioner for Ondo State, Professor Kunle Ajayi. This comes 4 days after INEC declared Aiyedatiwa the winner of the governorship election held on Saturday. Representing the All Progressives Congress, Aiyedatiwa defeated Agboola Ajayi of People's Democratic Party and 15 other candidates, having won across all 18 local government areas of the state, pulling the highest vote. In another development, the Oyo State Ministry of Local Government and Chieftaincy Matters announced today the scheduling of a computer-based test for ad hoc staff who successfully register on the state local government job portal. According to the ministry, the exams will take place on Thursday, November 21, 2024, at the University of Ibadan Distance Learning Center, CBT Hall on Sasa Road, Ibadan. In a statement, the Commissioner for Local Government and Chieftaincy Matters, Demola Ojo, revealed that administrative officers, building and quantity surveying officers, agricultural officers, and land surveyors, information officers, and estate and valuation officer will sit for their test in all A, B, and C at 8 a.m. The commissioner also advised applicants to bring printed copies of their application confirmation and notification slip to the CBT venue. On the foreign scene, Iraq is conducting a nationwide census, its first attempt to gather demographic data since 1987, when Saddam Hussein was still in power. The Ministry of Interior announced a two-day survey for extensive operation, which will see 120,000 researchers gathering data from households in all 18 of the country governorates today and tomorrow. Ministry of Planning spokesman Abdul Zahar Ali Indawi said that the census carried out with the United Nations Population Fund, UNFPA, will reveal the reality of Iraq in its smallest details, enabling authority to pinpoint gaps in health, education, and housing provision. Iraq has spent much of the past few decades devastated by conflict and sanctions. The 2003 United States-led invasion that toppled Hussein, followed by sectarian struggles and the emergence of the ISIS group. And the interesting world of sports, veteran tactician Festus Allen is said to be unveiled as the head coach of the Nigerian National League side, NLL, Gateway United. According to reports, Allen has agreed to take charge of the club for the 2024-2025 NLL season. Allen Is expected to be saddled with the responsibility of helping the club secure promotion to the top flight. However, he will be unveiled by the club today. He dumped NLL side Ijebu United to become the new coach of Gateway United. And that ends the Carnival Radio news update. Thank you so much for listening. You can listen to us live via www.carnivalmedia.ng. You can as well follow us on our social media handles at Carnival Media on Facebook, at Carnival Media on YouTube. You can as well go to Google Play Store iOS to download the Carnival Media app. My name is Ibrahim Adebayo. Do enjoy the rest of your evening. Ẹ kú ìrọ̀lẹ́ wa. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yìí. Nínú àkójọpọ̀ ìròyìn ti ìrọ̀lẹ́ òní, ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà nílẹ̀ yìí ti ké sí ààrẹ Bọ́lá Tinubu láti pa láṣẹ fáwọn àjọ tọ́rọ̀ kàn nípa fífẹ̀ àwọn odò Niger àti Benue lójúnà àti wàgbọ́dẹ́kùn fún ẹ̀kún omi tó máa ń súyọ láti bẹ̀. Àwọn aṣòfin ni wọn kò ṣàìtún gbé ìgbésẹ̀ akin lónìí lóní kànmọ́nkòbò nípasẹ̀ pípàrọwà sájọ NEMA, ìyún àjọ tó ń ṣe kò kárí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, láti rí i dájú pé wọ́n kàn sáwọn ìletò tọ́rọ̀ ọ̀hún bá wí, kí wọ́n sì pèsè àwọn nǹkan ìdẹ̀kùn fáwọn tó lùgbàdì ẹ̀kún omíyalé, tó tún fi mọ́ rírán ìjọba àpapọ̀ létí àti yàwó kan sọ́tọ̀ nínú àbá ètò ìsúná tọdún 2025 tó ń bọ̀ lọ́nà yìí fún àwọn ojúsàn omi ní fífẹ̀ kádínkù lè tètè dé bá ìjàmbá omíyalé. Bákan náà ni aṣojú ilé aṣojú ṣòfin tún kàn án nípa fún àjọ FEMA, yan àjọ tó ń rí sí àtúnṣe àwọn ojú ọ̀nà, láti wá ojútùú sí àwọn afárá wọ̀nyí Suwa, Jiganlambo àti Baladega kí wọ́n lè di ṣíṣe ní kíákíá láì fi falẹ̀, káwọn ìgbìmọ̀ ilé aṣòfin àgbà tọ́rọ̀ kàn rí wípé wọ́n ṣe àmúṣe ṣíṣe àwọn ojú ọ̀nà ọ̀hún lójú ọjọ́. Tẹ́ ò bá gbàgbé, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n ṣe ìpàdé pàjáwìrì láti rí dájú pé ìjọba àpapọ̀ fẹ́ àwọn ojúsàn omi níbẹ̀rẹ̀ ọdún tá a wà yìí níbàámu pẹ̀lú àbá ètò ìsúná tọdún tá a wà nínú rẹ̀ yìí. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, àjọ tó ń ṣe kòkárí ètò ìdìbò nílẹ̀ wa ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé ìwé ẹ̀rí oyege fún gómìnà tuntun tìlú dìbò yàn nípínlẹ̀ Ondo àti igbákejì rẹ̀ lónìí nílùú Àbújá. Gómìnà Lucky Ayédàtiwà àti igbákejì rẹ̀ Adélámì Ọláyídé ni wọ́n dìjọ tẹ́wọ́ gbàwé ẹ̀rí láti ọwọ́ alábòójútó fàjọ INEC nípínlẹ̀ Ondo, ọ̀jọ̀gbọ́n Kúnlé Àjàyí. Ètò ìdìbò sípò gómìnà nípínlẹ̀ Ondo ló wáyé ní nǹkan bíi ọjọ́ 4 sẹ́yìn, pàápàá ọjọ́ Sátidé tó rékọjá, níbi tí olùdíje látinú ẹgbẹ́ òṣèlú APC ti jáwé olúborí mọ́ àwọn 15 tó kù tí wọ́n dìjọ dupò náà lọ́wọ́. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ẹ lè tẹ́tí gbọ́ wá lórí ìtàkùn www.carnivalmedia.ng. Bákan náà lè tún bá a pé lójú àwọn òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ayélujára wa, pàápàá níkànnì Facebook @CarnivalMedia lẹ́ẹ̀fi gborí wọlé síbẹ̀. Bákan náà lójú òpó YouTube @CarnivalMedia. Bákan náà lè tún lọ sórí ìkànnì ayélujára láti dáńlódù app Carnival kẹsì fi sórí ẹ̀rọ Android yín ní App Store tàbí Google Play Store. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn fún iléeṣẹ́ Carnival. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ọlọ́run bá mi Èdùmàrè yóò túnbọ̀ dé ìgbìyànjú wa ládé o. Àní ṣiṣẹ́ ọ̀hún láṣẹdànù kẹ́ ní ọjọ́ rere o.